Oh yes.
Sára rẹ̀ náà rèé. Bàbá olùtọ́jú rẹ̀.
Thank you, Jesus.
Sára rẹ̀ náà.
Olúwa ẹ ṣé o, ọba àwọn ọba, ọba tó ní ògo àti ọlá, ọba tó ní kọ́kọ́rọ́ ikú, ó sì gba kọ́kọ́rọ́ lọ́wọ́ àìsàn, ó sọ ọ́ di ìtẹ̀mọ́lẹ̀ lábẹ́ ẹsẹ̀ rẹ̀ pẹ̀lú agbára àjíǹde. Ògo ní forúkọ rẹ̀ lókè ọ̀run. Thank you, Jesus. Ah. Òní ní ọjọ́ ìsinmi kejì nínú oṣù kẹfà, oṣù ojúrere rẹ, oṣù ìròyìn ayọ̀ rẹ, oṣù tí wọ́n ó gba lẹ́tà ayọ̀, oṣù tí wọ́n á rẹ́rìn ayọ̀ lórí ọmọ, lórí ọkọ, lórí ẹbí, lórí ará. Ee, gbórúkọ rẹ̀. Ee, ẹ bá mi gbórúkọ rẹ̀. Bẹ̀rẹ̀ sí yin Ọlọ́run. Jésù, Jésù nìkan ni mo ní níbà. Bẹ̀rẹ̀ sí yìn lógo torí pé alààyè ni wọ́. Bẹ̀rẹ̀ sí yìn lógo torí pé ìwọ rí ọjọ́ òní. Bẹ̀rẹ̀ sí yìn lógo torí pé ìwọ wà láàyè, ó wà láàyè, ó sì ń rí ìṣerere àwọn ọmọ rẹ, ìṣerere aya, ìṣerere ọkọ, ìtẹ̀síwájú ayé rẹ. Ah, ògo ni fún Olúwa lókè ọ̀run. Oh yes. Alààyè iná ni ó máa yin Ọlọ́run. Gba Ọlọ́run alààyè gbọ́ wípé ọ̀sẹ̀ yìí yóò dára. Gba Ọlọ́run alààyè gbọ́ pé ọ̀sẹ̀ yìí yóò pè ọ́, ọ̀sẹ̀ yìí yóò sùn ọ́, ọ̀sẹ̀ yìí yóò dára, yóò dára fún ọ, yóò dára fún ọ nínú ìjáde rẹ, nínú ìwọlé rẹ, nínú ìdáwọ́lé rẹ gbogbo, wàá rẹ́rìn ayọ̀. Lórúkọ Jésù, wàá gba ìròyìn ayọ̀. Gbogbo agbára tó takú tí Ọlọ́run tó lò ní lẹ́rìí, tó lò ní níròyìn ayọ̀ lóṣù yìí, lórúkọ Jésù, ọ̀run gbàgbára lọ́wọ́ wọn. Oh yes. Fi san fún ọ o lóore mi. Ní bá fi san fún ọ o, Jésù. Ah. Oh yes, olóore ni bàbá yẹn, ó dára sí ọ ní gbogbo ọ̀nà. Ó dára sí ọ ní gbogbo ọ̀nà. Ó kẹ́ dàbí ẹni pé o ò rí nǹkan kan ni, ṣùgbọ́n ayọ̀ rẹ̀ ń bọ̀. Bíbélì ní tí ẹkún bá pẹ́ títí di alẹ́ kan, ó ní ayọ̀ ń bọ̀ lówùrọ̀. Gbọ́ lóṣù yìí lórúkọ Jésù, a ó síwé ìrántí kan. Ọba tó síwé ìrántí kan Mọ́díkàì ní ògbólógbòó ọjọ́ yẹn nílùú àjèjì, lórúkọ Jésù, a ó sí ìwé ìrántí kan tiẹ̀, ìwé ìrántí tiẹ̀ náà, a ó sì kí hàn. Ìwé ìrántí yóò sì kí hàn, ìwé ìrànlọ́wọ́ yóò sì kí hàn, ìwé àánú yóò sì kí hàn, ìwé ojúrere yóò sì kí hàn. Lórúkọ Jésù, wàá kọrin ayọ̀, wàá dẹ̀ lẹ́rìí. Oh yes, ó ti gba ògo yìí ná. Bàbá ti gba ògo lóṣù yìí ná. Bàbá ti ṣe, ó ti ṣe àṣeparí iṣẹ́ yẹn lórí ayé rẹ̀ lóṣù yìí ná. Oṣù yìí ó ti yàtọ̀ fún ó sọ fún wọn pé ó ti yàtọ̀ lóṣù yìí. Wo nínú ìwé Jòhánù orí kẹsàn-án, nígbà tí àwọn yẹn rí ọkùnrin afọ́jú yẹn tí ojú rẹ̀ ti là, wọ́n ń sọ pé sí òun ni àbóhùn kọ́. Ọkùnrin yẹn wá dá wọn lóhùn, ó ní èmi náà ni. Wọ́n béèrè lọ́wọ́ rẹ̀ pé báwo ló ṣe ṣe? Ó ní Jésù Kristi ti Násárẹ́tì, òun ló ṣe ìyanu ayé mi. Gbọ́ bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ sì wà lóṣù yìí lórúkọ Jésù, wàá ní ẹ̀rí rere lórí ayé rẹ̀ lóṣù yìí, lórí àwọn ọmọ, lórí ọkọ, lórí aya, lórúkọ Jésù, wàá ní ẹ̀rí rere. Àwọn èèyàn béèrè lọ́wọ́ rẹ̀ lóṣù yìí pé báwo ló ṣe ṣe? Wàá dá wọn lóhùn pé Jésù ló tún ti ayé mi ṣe, Jésù ló fi ìròyìn ayọ̀ ká mi mọ́lẹ̀ lórúkọ Jésù, bẹ́ẹ̀ ni yóò sì rí fún ọ. Gbọ́ nínú ìwé Jóṣúà orí kẹfà ẹsẹ̀ kéní sí ìkejì sí ìkẹta, Bíbélì sọ fún wa pé a há Jẹ́ríkò gágá nítorí àwọn ọmọ Ísírẹ́lì, ẹnìkan kò jáde, ẹnìkan kò sì wọlé. Olúwa sì fún Jóṣúà pé wò ó, mo fi Jẹ́ríkò lé ọ lọ́wọ́ àti ọba rẹ̀ àti àwọn alágbára akọni rẹ̀. Gbọ́ ọmọ Ọlọ́run, mo sọ ọ́ sínú ayé rẹ lónìí, gbogbo agbára tó wọnú májẹ̀mú nítorí ọ̀rọ̀ ayé rẹ tó ń jẹ́ kí nǹkan há fún ọ gágá lónìí lórúkọ Jésù, Olúwa fi iná tú wọn ká. Gbọ́, gbogbo agbára tó wọnú májẹ̀mú nítorí ọ̀rọ̀ ayé rẹ, nítorí ọ̀rọ̀ ayé àwọn ọmọ rẹ, Gbogbo agbára tó wọ májẹ̀mú nítorí ọ̀rọ̀ ìdílé rẹ, gbogbo agbára tó wọ májẹ̀mú nítorí ọ̀rọ̀ ìtẹ̀síwájú rẹ, gbogbo agbára tó wọ májẹ̀mú nítorí ọ̀rọ̀ ayé rẹ, tó ní nǹkan máa há fún ọ, tó ní ọ̀nà ó máa dí fún ọ, tó ní ọ̀nà ò ní là fún ọ, lónìí lórúkọ Jésù, májẹ̀mú yẹn àfiná tú wọn ká. Májẹ̀mú yẹn lórúkọ Jésù, mo ní àfiná tú wọn ká. Gbọ́ olùfẹ́, gbogbo agbára tó wọnú májẹ̀mú láti dá ayé rẹ padà sẹ́yìn, torí pé a gbé májẹ̀mú yẹn, a gbé odi yẹn dúró níwájú àwọn ọmọ Ísírẹ́lì láti lè má jẹ́ kí wọ́n tẹ̀síwájú ni. Odi yẹn fẹ́ dá wọn padà sẹ́yìn ni, ṣùgbọ́n Ọlọ́run ò gbà á láàyè. Ọlọ́run wó odi Jẹ́ríkò yẹn, ó wó o palẹ̀. Gbọ́, gbogbo ogun tó wọnú májẹ̀mú, gbogbo agbára tó wọnú májẹ̀mú láti dá ayé rẹ̀ padà sẹ́yìn ní ìkóríta àṣeyọrí, ní ìkóríta àṣeyege, ní ìkóríta ìdùnnú, ní ìkóríta ìròyìn ayọ̀, lónìí agbára yẹn lórúkọ Jésù, àfiná tú wọn ká. Ní orúkọ Jésù Kristi, mo ní àfiná tú wọn ká. Wo, mo gbàdúrà lónìí, gbogbo agbára tó wọnú májẹ̀mú láti máa ta ayé rẹ̀ lọ́fà àìsàn, láti máa ta ayé rẹ̀ ní ọfà ìjákulẹ̀, láti máa ta ayé rẹ̀ ní ọfà àṣetì, láti máa ta ayé rẹ̀ ní ọfà àṣetì, láti máa ta ayé rẹ̀ ní ọfà ìdádúró, gbọ́, àwọn agbára náà lórúkọ Jésù, mo fi iná tú wọn ká. Lórúkọ Jésù, iná Olúwa tú wọn ká. Lórúkọ Jésù, iná Olúwa tú wọn ká. Gbọ́, gbogbo agbára tó wọnú májẹ̀mú láti inú ìdílé tó ti jáde tó wà ń yọ ògo rẹ lẹ́nu, gbogbo agbára tó wọnú májẹ̀mú láti inú ìdílé tó ti jáde, láti inú ìdílé ìyá rẹ, láti inú ìdílé bàbá rẹ, tó ń yọ ògo rẹ lẹ́nu, tó ń yọ ìtẹ̀síwájú rẹ lẹ́nu, tó ń yọ àṣeyọrí rẹ lẹ́nu, lónìí lórúkọ Jésù, iná Olúwa ó tú àwọn májẹ̀mú náà ká. Lórúkọ Jésù, iná Olúwa ó tú àwọn májẹ̀mú náà ká. Gbọ́ olùfẹ́, gbogbo agbára tó wọnú májẹ̀mú tó ní ìlérí òní ṣẹ lórí ayé rẹ, gbogbo agbára tó wọnú májẹ̀mú tó ní ìlérí ohun rere òní ṣẹ, tó ní ìlérí ayọ̀ òní ṣẹ, tó ní ìlérí ìròyìn ayọ̀ òní ṣẹ, tó ní lóṣù yìí ìlérí ìròyìn ayọ̀, tó ní ní oṣù yìí àṣeyọrí òní ṣẹ, tó ní lóṣù yìí òní lẹ́rìí, tó ní lóṣù yìí òní gbégbá ọpẹ́, gbọ́, mo fi iná àti agbára tó wà ní ẹ̀jẹ̀ ìjọ àgùntàn, mo fi tú àwọn agbára náà ká ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Gbọ́, gbogbo agbára tó wọnú májẹ̀mú láti inú ẹ̀jẹ̀ ìran tó ti jáde, gbogbo agbára tó wọnú májẹ̀mú láti inú ẹ̀jẹ̀ ìran, ẹ̀jẹ̀ ìran ìyá rẹ ni, ẹ̀jẹ̀ ìran bàbá rẹ ni, gbọ́, tó ń da ayé rẹ dúró, tó ń da ayé rẹ lógun, tó ń fa ayé rẹ sẹ́yìn, gbọ́, lórúkọ Jésù, àfiná tú májẹ̀mú náà ká. Lórúkọ Jésù, mo ní àfiná tú májẹ̀mú náà ká. Gbọ́, àfiná tú májẹ̀mú náà ká. Gbọ́ àyànfẹ́, gbogbo agbára tó wọnú májẹ̀mú tó ní òní lọ́jọ́ alẹ́, gbogbo agbára tó wọnú májẹ̀mú tó lò ní lọ́jọ́ ayọ̀, tó lò ní lọ́jọ́ ẹ̀yẹ, tó lò ní lọ́jọ́ ayẹyẹ, tó lò ní lọ́jọ́ àṣeyọrí, lórúkọ Jésù, mo fi iná tú wọn ká. Lórúkọ Jésù, mo fi iná tú wọn ká. Lórúkọ Jésù, mo fi iná tú wọn ká. Gbọ́ olùfẹ́, ta ni ẹni náà nínú àwọn ìbátan rẹ? Ta lẹni náà nínú àwọn ẹ̀jẹ̀ rẹ tó wọnú májẹ̀mú tó ń yọ àlàáfíà rẹ lẹ́nu? Bíbélì sọ fún mi pé kí ẹnikẹ́ni kó má ṣe yọ mí lẹ́nu mọ́, nítorí tí èmi ń ru àpá Kristi kiri lára mi. Gbogbo agbára tó wọnú májẹ̀mú láti pàṣẹ àwọn ìbátan rẹ, gbogbo agbára tó wọnú májẹ̀mú láti inú ẹ̀jẹ̀ ìran rẹ, lónìí tó lò ní lálàáfíà, tó lò ní láyọ̀, tó lóṣùn yóò ní dára fún ọ, tó lóṣùn yìí tó lò ní ṣàṣeyọrí, lórúkọ Jésù, ogun Olúwa kó tú wọn ká. Ìdájọ́ Olúwa kó dé bá wọn. Ìdájọ́ Olúwa kó dé bá wọn. Gbọ́, talẹ́ni náà tó wọnú májẹ̀mú tó ní ìpìlẹ̀ rẹ tó ní òní dára, tó ní ìpìlẹ̀ rẹ tó ní òní sunwọ̀n, tó ní ìpìlẹ̀ rẹ kò ní lógo, tó ní ìpìlẹ̀ rẹ tó ní kò ní ládùn, lórúkọ Jésù, ìdájọ́ Ọlọ́run dé bá wọn. Lórúkọ Jésù, ìdájọ́ Ọlọ́run dé bá wọn. Lórúkọ Jésù, ìdájọ́ Ọlọ́run dé bá wọn. Gbọ́ olùfẹ́, mo wọnú májẹ̀mú ọba àwọn ọba lọ lónìí. Mo wọ májẹ̀mú, mo wọnú májẹ̀mú ọba àwọn ọba lọ lónìí. Mo kéde ìròyìn ayọ̀, ìròyìn ayọ̀ lórí ọmọ, lórí ọkọ, lórí iṣẹ́ rẹ, lórí ìdáwọ́lé rẹ, lórí ìrìn àjò ayé rẹ lọ́sẹ̀ yìí, lóṣù yìí, lórúkọ Jésù, ó yá gba ìròyìn ayọ̀ rẹ. Gbọ́, mo fi agbára májẹ̀mú ẹ̀kẹfà, mo fi agbára májẹ̀mú ẹ̀kẹfà, mo fi agbára májẹ̀mú ẹ̀kẹfà, òun ni mo fi gbàdúrà lónìí lórúkọ Jésù. Ó yá gba ìyìn rere, ó yá gba ìròyìn ayọ̀, ó yá gba ìròyìn ayọ̀, ó yá gba ìròyìn ayọ̀. Gbogbo agbára Tó ń dá ẹ̀rí ohun rere dúró nínú ayé rẹ, gbogbo agbára tó ń dá lẹ́tà ayọ̀ rẹ dúró, gbogbo agbára tó ń dá lẹ́tà ayọ̀ rẹ dúró, gbogbo agbára tó ń dá àṣeyọrí rẹ dúró, gbogbo agbára tó ń dá ọ dúró, tó ń fà ọ́ sẹ́yìn, mo wọnú májẹ̀mú ọba àwọn ọba lónìí. Mo fi agbára ẹ̀kẹfà, mo fi agbára ẹ̀kẹfà, mo fi májẹ̀mú ẹ̀kẹfà, mo fi májẹ̀mú ẹ̀kẹfà, mo fi gbàdúrà. Ó yá, àwọn agbára yẹn kí wọ́n gba ìdájọ́. Ó yá, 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 kí wọ́n gba ìdájọ́. Gbọ́ olùfẹ́, Bíbélì jẹ́ kó yé mi nínú ìwé Joshua orí 5 láti orí 4 sí ẹsẹ̀ 5, orí 4 àti orí 5. Bíbélì sọ fún mi pé nígbà tí àwọn àgbà, ó ní bí wọ́n ti dẹ́sẹ̀ wọ odò Jọ́dánì. Oh my God! Ó ní bí wọ́n ti dẹ́sẹ̀ wọ odò Jọ́dánì pẹ̀lú àpótí májẹ̀mú Olúwa, ó ní omi náà gbẹ. Àwọn ọmọ Ísírẹ́lì wọ́n sì rìn ní ìyẹ̀gbẹ́ ilẹ̀ ní odò Jọ́dánì. Ǹjẹ́ bó ti rí bẹ́ẹ̀ lónìí, mo wọnú májẹ̀mú ọba àwọn ọba lọ, mo sọ̀rọ̀ sínú ayé rẹ lónìí pé gbogbo agbára tó wọnú májẹ̀mú tó ní ayé rẹ ò ní ládùn, tó ní ayé rẹ ò ní lẹ́rẹ̀, tó láyé rẹ ò ní láṣeyọrí, tó lò ní jèrè lórí ọmọ, lórúkọ Jésù Kristi, ó yá, àfiná tú wọn ká, àfidà tú wọn ká. Wo ọjọ́ tí àpótí májẹ̀mú Olúwa tó wọnú odò Jọ́dánì, omi yẹn gbẹ ni. Tó bá rí bẹ́ẹ̀, bí mo ti wọnú májẹ̀mú Ọlọ́run lọ lónìí, nítorí ọ̀rọ̀ ìgbé ayé rẹ, torí ọ̀rọ̀ ìgbé ayé àwọn ọmọ rẹ, torí ọ̀rọ̀ ìgbé ayé ọkọ rẹ, gbogbo pákípá, gbogbo ètekéte, gbogbo ìmọ̀kímọ̀, gbogbo ègún àti èpè, gbogbo ègún àti èpè, àránsí àti àṣàsí, lórúkọ Jésù, ó yá kó dákẹ́jẹ́. Lórúkọ Jésù, ó yá kó dákẹ́jẹ́. Lórúkọ Jésù, ó yá kó dákẹ́jẹ́. Bíbélì sọ fún mi, ó ní ní kété tí ẹsẹ̀ àwọn àlùfáà tó jáde sí òkè odò tó tẹ ilẹ̀ gbígbẹ, ó ní omi Jọ́dánì ó padà bọ̀ sípò. Gbọ́, bí omi Jọ́dánì ẹ̀ ti padà bọ̀ sípò, àwọn ọmọ Ísírẹ́lì wọn ò bá lọ o, àwọn ti wà lókè, wọ́n ti gun, wọ́n ti dé ilẹ̀ lérí wọn. Tó bá rí bẹ́ẹ̀ lónìí, ayé rẹ̀ ò ní padà sẹ́yìn mọ́. Àwọn ọ̀tá rẹ̀ ni ó máa padà sẹ́yìn, torí pé omi Jọ́dánì òun ló padà sípò, òun ló padà sẹ́yìn, àwọn ọmọ Ísírẹ́lì ò padà sẹ́yìn. Lórúkọ Jésù, gbọ́ àyànfẹ́, ayé rẹ kò tó padà sẹ́yìn mọ́. Iwájú ni ayé rẹ yóò máa lọ, òkè lókè ni ayé rẹ yóò máa lọ. Ó yá, wọ ilẹ̀ lérí rẹ lọ. Ó yá, wọ ilẹ̀ ayọ̀ rẹ lọ. Ó yá, wọ ilẹ̀ májẹ̀mú rẹ lọ. Ó yá, wọ ilẹ̀ lérí rẹ lọ. Lórúkọ Jésù, ọ̀run yóò dá ọ láre. Ọ̀rẹ́ mi, bàbá mi, ìyá mi, ẹ̀gbọ́n mi, àbúrò ọmọ mi, lóṣù yìí, lórúkọ Jésù, wàá lẹ́rìí o. Ayé rẹ yóò wọnú ẹ̀rí. Wàá tẹ́wọ́ rẹ báyìí, wàá fi ọwọ́ rẹ, wàá fi gba lẹ́tà ayọ̀. Lórúkọ Jésù, ẹnu rẹ yìí wàá fi kọrin ọpẹ́ lórí ọ̀rọ̀ ayé rẹ lóṣù yìí. Wàá lẹ́rìí, wàá jíjó ọpẹ́ lóṣù yìí, wàá jíjó ayọ̀ lóṣù yìí. Ó ti dára fún ọ. Agbára májẹ̀mú ẹ̀kẹfà yóò dá ọ láre. Oṣù kẹfà tá a wà yìí yóò pè ọ́. Áńgẹ́lì tó bẹ Màríà wò ní oṣù kẹfà yóò bẹ ilé rẹ wò, yóò bẹ iṣẹ́ rẹ wò, yóò bẹ ìdáwọ́lé rẹ wò. Ìwọ náà wàá sì ní ẹ̀rí rere. Ayé rẹ yóò kún fún ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rí, yóò dára fún ọ. Ògo ni f'Olúwa lókè ọ̀run. Jáde lọ ṣe rere. Májẹ̀mú Ọlọ́run kó bọ́ ọ jáde lọ́sẹ̀ yìí. Májẹ̀mú Ọlọ́run kó ti ayé rẹ lẹ́yìn. Májẹ̀mú Ọlọ́run kó ṣe aṣíwájú àti akẹ́yìn rẹ, kó sì jẹ́ èmi ní fún ọ. Àlàáfíà ní fún ọ. God bless you. Èmi ọmọ yín náà ni o, Reverend Moses Ọlá Ògúndìran JP, bàbá májẹ̀mú. Á dára fún ọ. Àlàáfíà ní fún yín. God bless you. See you soon. You are blessed.